Nísẹ́yìn, ìmáàmù ní bàbá ọba o, ìsọ̀lú mi o. Ọba ní àdọ̀bálẹ̀ fóun, ká bọ́ síwájú, ká dọ̀bálẹ̀. Àwọn akábíyèsí, ẹ má bínú, a sọ̀yájú sí yín, a fi ṣègbéraga, a fi sàbùkún yín. Àwọn tó ti lọ sáájú yín náà mọ̀ páwẹ̀ ìdọ̀bálẹ̀. Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ànábì sì ni, sallallahu alaihi wasallam. A fẹ́ mú fún wa lọ́wọ́ ara wa. Tá bá bínú, agbára ẹnìkan ọ̀ká wa nùlú yìí o. Tá bá bínú, kódà ọba àlú agbára rẹ̀ ọ̀ká wa. Ṣùgbọ́n a sì ń ṣe sùúrù náà nígbẹ́ pé onílò ní fẹ́ kí lù Islam àtọ̀húnrìn wa ni. Mo ní nísẹ́yìn Islam ẹ́sà àtọ̀húnrìn wa. Islam ò sì kẹ́yìndé nísẹ́yìn. Àwọn bàbá wọ ìyàsọ́rọ̀ oyè ni. Ẹ wo gbogbo àdúgbò tí Islam wà, gbogbo àdúgbò tí Islam wà, Òkè Ọlá, Òkè Ọjà, Ìjẹ̀mbà, àárín gbogbo ìlú ni wọ́n wà, wọn ò sí lẹ́yìn ìlú. Báwo ló jẹ́ pé ibi tí Islam wà ló wà láàrin ìlú? Rẹ́ pé ibi tí Islam ò sí tí ò tó nǹkan mẹ́ ló wà lójì ìlú. Táwọn sọ pé àwọn tó wà láàrin ìlú yẹn àlejò. Báwo lèyàn ṣe fàlejò sí àárín gbogbo ìlú? Àlejò wọn máa fúnlẹ̀ ní pé wọ́n náà lọ múlẹ̀ ń bẹ́ẹ̀ ni, lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ ni. Àlejò ní múlẹ̀ sáàrin ìlú. Àwọn bàbá wọ́n yìí sí àlejò nínú ìlú yìí. Tí bẹ́ẹ̀ nìkan máa pàtàn pé Ìsìláàmù bákan. Níjọ́ sẹ́yìn ti bẹ̀rẹ̀, Ìsìláàmù ti bẹ̀rẹ̀ nínú sẹ́yìn mi. Ọ̀rọ̀ ẹ pẹ̀tò, gbogbo ìtàn ilẹ̀ Yorùbá ló dàrú. Ìtàn Yorùbá gangan fúnra ara rẹ̀ dàrú. Wọ́n máa sọ̀tàn ìtàn Odùduwà báyìí ní sẹ́ẹ̀kẹ̀ máa rẹ́rìn ni. Wọ́n pe Odùduwà, ìgbà tí ń bọ̀ láti kọ̀lé ọ̀run wá sí kọ̀lé ayé, ó wá mú chain, ń bá chain bàbá yìí. Omi ní bẹ́ńlẹ̀lẹ̀, ó wá mú ìkarahun ìgbín tọ́rọ yèpẹ̀ sí. So, ó wá da ìkarahun ìgbín yẹn, ó dá alẹ̀ sórí omi. Òròmọdìẹ, adìẹ tí adìẹ ọlọ́mọ tó mú lọ́wọ́, ó wá fílẹ̀ òun lọ́wọ́ tán yèpẹ̀ rẹ̀ tó fi dé Sẹ́yìn, tó fi dé Èkó, tó fi dé Ìbàdàn, tó fi káàkiri gbogbo ayé. Yẹ̀pẹ̀ tá ń tẹ̀yìn adìẹ ọ̀kan lọ́tẹ̀n káàkiri bẹ́ẹ̀. Sọ fún mọ̀jásàbà, ẹ wo àgọ̀ nínú ọ̀rọ̀. Ìtàn táwọn professor tó ń ṣàkọọ́lẹ̀ rẹ̀ nìyẹn. Ìtàn tó mọ primary school tí ó fọ́ pé adìẹ ẹyọ kan ó lè tán yẹ̀pẹ̀ sẹ́yìn nìkan tó wá pé yẹ̀pẹ̀ gbogbo ayé. So, ìtàn míì tún gbé pé rárá, Odùduwà kò wá látọ̀run, kò wá látọ̀run. Ilẹ̀ Lárúbáwá ló ti wá. Nígbà ó sì dé Ilé Ifẹ̀, ọba àwọn èèyàn ń bẹ̀. Kódà Ọbàtálá, òun lọba ń gbà ní, overthrow ẹ̀ ni, ó gbàjọba lọ́wọ́ ẹ̀ ni. Ẹ bá sọ wípé Álímì gbàjọba lọ́wọ́ Àfọ̀njá nílọrin, kìí ṣe Álímì làkọ́kọ́ tí ó kọ́ gbàjọba nílẹ̀ Yorùbá. Odùduwà náà gbàjọba lọ́wọ́ Ọbàtálá ni nílé Ifẹ̀. Àwọn èèyàn kan bẹ nílé Ifẹ̀ àti láwọn Èkìtì, Ìkàrẹ́ Àkókò àbí Èkìtì, Ìkọ̀lé àbí nǹkan kan báyẹn, àwọn ò gbára wọn lọ́mọ Odùduwà. Torí pé àwọn gbà pé àwọn tí ń bẹ nílé Ifẹ̀ ṣáájú k'Odùduwà ó tó dé, àwọn ìsọmọ Odùduwà ń tàwọn. So, kò sí titun nínú ọ̀rọ̀ ayé. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn dàrú ńlẹ̀ Yorùbá lórí pé àwọn tó lajú tí ó kọ̀tàn ò tètè sí. So, nínú àwọn tó kọ̀tàn tó rí tàn kọ díẹ̀ ńlẹ̀ Yorùbá, Michael Johnson, Michael Jackson àbí lórúkọ rẹ̀ ń jẹ́, òyìnbó ni, ọmọ UK, òun ló kọ̀tàn ilẹ̀ Yorùbá, táwọn èèyàn máa reverse lọ́pọ̀lọpọ̀. Òun làwọn kẹjọ kọ̀tàn Yorùbá yẹn tó sì rí tàn yẹn kọ díẹ̀. Látara ìdí yẹn, Islam ẹ ṣàjòjì nílùú Sẹ́yìn o. Àwa la wà láàrin gbùngbùn ìlú. Báwo lẹni tó wà láàrin gbùngbùn ìlú ṣe á jẹ́ àjòjì nínú ìlú yẹn? Ọlọ́run kó ṣàánú.
Wa rahmatulahi wa barakatuhu. Àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo yín gbé o. Ẹ jẹ́ kí gbogbo wa ká jọ ṣe àsàlátù fún Ànábì wa Muhammad pé Allahumma salli ala sayyidina Muhammadi wa ala alihi wa ashabihi wa sallim. Gbogbo ẹni tí ń bá ń gbọ́ mi, pàápàá ẹ̀yin tí ẹ bá ti wọlé, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi share program yìí.
Kó tàbá ara ilé àtàrà òkú, kí kálukú ká máa wò ó, torí pé message náà mo fẹ́ kó kárí dáadáa, kí gbogbo wa ká máa wò ó. Kí ló fà á ni pé a gbọ́dọ̀ sọ̀rọ̀. Tá bá ṣàkíyèsí topic tá a gbé síta ni pé ẹ̀yin Salafi 90, ẹ tún ti gbé wàhálà yín dé Ìsẹ́yìn, ẹ tún fẹ́ máa dààmú Ìsẹ́yìn, ìlú Ìsẹ́yìn, ìlú tó dáa, ìlú àwọn èèyàn pàtàkì. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, ẹ má bá mi share program yìí, torí pé àwọn Yorùbá wọ́n ní ẹjọ́ kìí ṣẹjú ara ẹni ká má mà dá ẹ̀. Ah, ó lágbára o. Wàhálà àwọn Salafi 90 ṣe wá fẹ́ lágbára tó báyìí, tó ṣe pé ẹnu èsì lára fọ́ọ̀kì mọ̀ yín, ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan yìí náà ni bí ẹkún àpọ̀kọ̀jẹ. Kí ló ń ṣe yín náà? Ẹ gbàgbọ́ yé, ẹ mọ̀, ẹ sì máa behave bíi pé ẹ̀yin lẹ mọ̀ jù. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní orí afẹ́fẹ́, ẹ dákun, ẹ máa bá mi click love and like, kẹ́ ẹ dẹ̀ máa bá mi share rẹ̀ so that a lè débi tí a fẹ́ kó dé. Kéku ilé gbọ́ kó sọ fara oko, kí àdán gbọ́ kó rò fún bẹ̀. Ẹ dákun, ìlú Ìsẹ́yìn òun la fẹ́ lọ. Mo gbọ́, mo wo fídíò kan, àáfàá kan ó bẹ̀rẹ̀ sí lanu gbàgà, ó ní ìmáàmù ju ọba lọ. Ah, ẹ dákun jọ̀mọ́, nígbà tí mo gbọ́rọ̀ yẹn, orí fọ́ mi. Irú rádaràda wo lélẹ̀? Ó wá bẹ̀rẹ̀ sí sọ àwọn ọ̀rọ̀ tó ń sọ gan-an, àwọn ọ̀rọ̀ tó lè dà lúrú ni. So nígbà tí wọ́n á ní ọba lé wọn, wọ́n láwọn àwọn yìí kúnlẹ̀, bàbá àpọ̀ ní kúnlẹ̀, kí lọ lọ ààfin fún, kí lọ dá ààfin fún? Ọba jù máàmù lọ o. Wọ́n bá ń tẹ̀ ẹ́ mọ́tàn rẹ̀, ọba ló nílùú ẹ̀, ọba jù máàmù lọ nílùú. Ẹ má dà lúrú. Èmi ń sọ fún yín pé pẹ̀lú ògo Ọlọ́run, ẹ padà bára yín ní ọgbà ẹ̀wọ̀n, prison. Ọlọ́run ọba ó padà fìyà jẹ yín pẹ̀lú rádaràdá tẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́ ẹ fẹ́ ba Ògbómọ̀ṣọ́ jẹ́ nìyẹn. Kí ló ń ṣe yín? Ẹ̀yin nìkan ni. Ẹ wàá máa mú àwọn àdìsí burúkú, àwọn àdìsí dọ̀yìf, àdìsí tí ò dáa, tí ò lẹ́sẹ̀ lẹ̀, òkú àdìsí. Ẹ wá dìde, oní ní Ìsẹ́yìn o, ìmáàmù ju ọba lọ. Níbo? Ìmáàmù ò jọba lọ, ìmáàmù ló jọba lọ, ọba ló ba lórí ohun gbogbo. So ọba ló ba lórí ohun gbogbo. Mo rọ̀ ẹ̀yin ọba, ẹ lọ ní action o. Ẹ jọ̀ọ́, ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀ náà nígbà tí mo sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ lọ ní action o. Ìmáàmù tó bá àwọn alákatakítí yẹn, wọ́n fẹ́ bàlújẹ́. Mo dẹ̀ ń pariwo, mo ń sọ fún yín, wọ́n fẹ́ bàlújẹ́, wọ́n ready láti bàlújẹ́. Ẹ má take it easy fún wọn. Tó ti ẹ nìsín, gbogbo òlu tí wọ́n bá wà báyìí bíi wàhálà jàǹdùkú, ọba ló ba nílùú ọba o, ọba ló ba lórí ohun gbogbo. Ọba ju ìmáàmù lọ, ọba ju ìmáàmù lọ. Ẹni tó sun Kùránì ná pẹ̀lú àfojúdi yóò jìyà yẹn ọ̀tọ̀. Ìyẹn ò gún pé ẹ lọ ọ̀dọ̀ ọba. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ ọba, ẹ dọ́dọ̀ ọba tọ̀wọ̀tọ̀wọ̀. Bá ti kẹ́sì pé àwa ìkúnlẹ̀, who are you? Wọn kò tí rajulu minna yàlíkà wà yá ní àníláwò. Alọ́fùtù rabi kaaba, mo fọlọ́run bá tó ní kaaba búra. Alọ́fùtù billahi wàrọ́bù kaaba, mo fi Ọlọ́run búra àtọba tó ní kaaba. Àdìsí yẹn òkú àdìsí ni, àdìsí dọ̀yìfù tí ò da. Rojúlù mìíràn yàlíkà àwò àyá ní àníláwò, àdìsí tí ò da ni. Ẹ wá ní ọ̀rọ̀ kan jù bẹ́ẹ̀ lọ, ẹ máa fa àdìsí rádaràda, ẹ máa fi jẹ́rìí. Ẹ lọ wọnú kìtàbùl hilimi nínú Sọ̀híhù Bukhari, ẹ lọ wò ó. Ìkúnlẹ̀ right, kákúnlẹ̀, ìkúnlẹ̀ wà ní Islam, ìkúnlẹ̀ wà ní Islam. Àáfàá sẹ́yìn tó dìde tó sọ̀rọ̀, gbọ́ dáadáa tí ò bá yí ọ.
Lọ wo Sọ̀híhù Buhari, Kìtàbùl Hilimi, lọ wo ọ̀rẹ́. Níjọ́ kan, ànábì sàlàsálàm, ànábì dúró, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. So ọkùnrin kan wọ́n ń pè ní Muhammadu ọmọ Usafa, ó wá dìde, ó wá bèèrè lọ́wọ́ ànábì pé mọ́ní àbí, ta ni bàbá mi? Sorry, Abdullahi ibn Usafa, òun ẹni tó dìde dó yẹn. Ẹ lọ wò ó nu Kitabul Ilimi, bí mo ṣe ń wù yẹn, máa gúgù ẹ̀. Kò sí àdìsí kan tó bá kì í pé ká má kúnlẹ̀ fún aṣíwájú. Irọ́ ni. Ẹ fẹ́ dá ìjọ lẹ̀, ẹ wá mọ irọ́, ẹ wá mọ fẹ́ǹsì irọ́. Alukurani Ọlọ́run ní kùtìlà àràsùlà, gbogbo ẹni tí bá ara gbà fún rọ, ìgbéjìnà sí kí Ọlọ́run kò mọ̀ bá. Ìkúnlẹ̀ má dọ́dọ̀ ọba, má dá ààfin. Tó bá dọ́dọ̀ ọba, tó bá dá ààfin, bẹ̀rẹ̀ tẹríba fọba. Ọba náà mọ̀ pé àfáà ní kì í ṣe kí wàá dùn dògiri mọ́káì ẹ̀ àwa ìkúnlẹ̀ o, rubbish. Kódà ọba tó bá sán lórí gidi, ẹnì kan ọlọ́pàá rọ wọn síta. Olórí ibú ni wọn, jàǹdùkú ni wọn, àdàlúrú ni wọn. Ẹ bọ̀wọ̀ fọba. Ẹ jọ ṣé sóńkìlẹ̀ àdáadáa. Ẹ jákun, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run, ẹ máa bá mi click love and like. Tó tẹ́ ń sìn, a máa ń sọ fún yín kí kálukú kúlékúlù yá mọ́lù aláṣàkì láti kí kálukú ṣiṣẹ́ lójú pọ̀nà ẹ̀. Kí ló dé gan? Kí ló fa wàhálà yẹn? Tí fẹ́ máa dá wàhálà lẹ̀? Ẹ lọ bára yín sọ̀rọ̀ náà. Kẹrẹkẹrẹkẹrẹkẹrẹkẹrẹ n tó jẹ́ kí búnú tèmi ẹ̀ kú ẹ̀wọ̀n náà nù. Bọ́ọ̀lù ẹsẹ̀ lè máa lo agídí. Ọba ju mọ́mù lọ nílùú, ẹ tanra yín. Ìmọ̀ọ́mù lèmi náà, mo sì mọ wọn ara mi pẹ̀lú ọba. Mo kọ́ mọ́sálásí káàkiri. Mo ní mọ́sálásí ńlọrin, mo ní níbi tí mò ń gbé ní Kọ̀tún, mo ní nílùú tá ti bí mi, mo ní ní ìlú ńlá Owódé, Owódé Ẹ̀gbá, mọ́sálásí ńlá kùà. Tó ń ti bẹ́ẹ̀, a gbọ́dọ̀ yájú sọ́ba. Ẹ fi àwọn ọba lẹ̀ sílùú múlòkìkà sílẹ̀ láì bòógì. Àwọn ọba ó dàbí bòógì Ọlọ́run, àrólé Ọlọ́run ni wọ́n. Àáfàá làrólé ànábì. Ta ló dàgbà jù nínú Ọlọ́run àtànábì? Àáfàá ló represent ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn ọba ni wọ́n ń rólé Ọlọ́run lórí ilẹ̀. So ẹ fún àwọn ọba ní ọ̀wọ̀ wọn, ẹ fún ọba nípò wọn. So àwọn àdìsí tẹ́ ń kóòtù yẹn, àdìsí tó lẹ́ni pé rojúlò mìíràn yàlíkà àwù àyáni ànílà, ẹ lọ wò dáadáa. Kí ló kọ ọkùnrin yẹn nínú wa? Kí ló kọ ọkùnrin yẹn? Ẹ kí lórúkọ ẹ? Màjíwúlù ni, ẹni tá a mọ̀ ni nákírà látàtà harafu rojúlò mìíràn. Àdìsí rọ nìyẹn. Ẹ lọ wò dáadáa. Yàlíkà àyáni ànílà kọ́ làlá afànà ìsàmù ṣe ká kí ìṣẹ̀ ká ṣe gẹ́gẹ́ kan ẹ̀ka lànà. Irọ́ paraku ni. Kò sí àdìsí tó bá kì í pé ká má kúnlẹ̀ tàbí ká má tẹríba fún àwọn aṣíwájú. Irọ́ níjẹ́ báwọn. Ẹ̀yin ọba ìlú, ẹ gbọ́dọ̀ gbà fún wọn. Ẹ jẹ́ kí wọ́n tán bá ní nǹkan tó fẹ́ bá lọ ààfin, ká lọ sọ́ńbò míì, ká má dá ààfin. Olórí burúkú ni wọ́n. Súnà kọ́ ni wọ́n ń ṣe yẹn. Jàǹdùkú ni wọ́n, adàlúrú ni wọ́n. Ẹ má fún wọn ní fèsì. Wọ́n yìí ṣe mùsùlùmí. Islam ò sọ pé ká má máa pọ́n àwọn ọba lé, àbẹ́ àwọn tán jẹ́ ọlọ́wọ̀, àbáwọn tí wọ́n jẹ́ aṣojú wa nílùú. Islam ní a gbọ́dọ̀ pọ́n gómìnà lé. Gómìnà tó bá wà nílùú wa, ẹ gbọ́dọ̀ bú. Kódà kó má ṣe dáadáa, ẹ fún lọ́wọ́ tiẹ̀. Ọba, ẹ fún ọba lọ́wọ́. Gbogbo ẹ tó bá fẹ́ máa yẹ̀yẹ́ ọba, èmi àti ẹ ò lè gírì láéláé. Irú ìyówù kó lóun ṣe. Ọlọ́run kúlé láhùn máàlíkà lè múlíkì túùtì múlíkà máa tó ṣà. Èmi ni ọba tí fọba jẹ. Ẹni bá wù mí lèmi gbé sípò ọlá. Ẹni Ọlọ́run bá ti gbé sípò ọlá, ẹ pọ́n lé. Gẹ́gẹ́ nìkan bá ní òun làáfà, àfà àbàbọ̀ ọba níbo, anywhere, ẹ gbọ́dọ̀ respect ọba, torí àwọn ní àrólé Ọlọ́run. Kò sí báyé ṣe lè wù kó bàjẹ́ tó, ọba ló sì nílùú ẹ̀. Agbára ọba ó sì wà ń bẹ̀, àṣẹ ọba sì wà ń bẹ̀. So yíò ni mo fi sọ fún wa pé àdìsí tẹ́ ẹ mọ́ mú wá yẹn, wàláì alọ́pùtù bìrábì kàábà, àdìsí yẹn ò lẹ́sẹ̀ lẹ̀ rárá. Àdìsí tó lẹ pátápátá ni. Àdìsí yẹn ó dàbí ọ̀pẹ tí ò ní bògì, kò ní bògì rárá rárá rárá, irọ́ ni. So nígbà tọ́lọ́run sọ nínú Kùránì, ẹ̀yin náà ti múra yín, Wọ́n sì kọ́ lé màláìka ìsìjùdú lè Ádámà fọ́sájàdú ilá ìbílísà àbá wọ́sítàkìbára wàkàlà mínà káfìrínà. Ọlọ́run sọ fún màláìka pé ẹ forí balẹ̀ fún Ádámà fọ́sájàdú, sábàbí gbólóhùn Ọlọ́run yẹn gbogbo wọn forí balẹ̀, ilá ìbílísà, èṣù ló kọ̀ tí ò forí balẹ̀, àbá wọ́sítàkìbára, ó kọ̀ ó sì ṣe gírímàkẹ́, wàkàlà mínà káfìrínà, bó ṣe di káfìrínù. Ẹ jọ, ṣé èṣù fàdíyà àbí èṣù pààyàn? Ṣébi torí ìtẹríba yìí náà lọ́lọ́run ṣe làánà Ṣètánì? Ẹ̀yin wá dún kọ̀rọ̀ kan ẹlẹ́ẹ̀ni ma ẹni kò sí kíkí inú Ìsìlámù. Ẹ sọ pé jàǹdùkú ní ẹ ra máa dá sí tí lọ́tọ̀, ẹ máa dájọba tí sí lọ́tọ̀, ẹ má lọ́dọ̀ ọba. So ẹ jẹ́ ká wo àdìsí yẹn tó wà nù kìtàbù ìlímì tí mo sọ fún yẹn. So Anabi sàlàsàlà ó dúró, fakọ́ọ̀mọ̀ Abdullahi ibn Usafa, Abdullahi ibn Usafa wá dìde, ó wá bi Ànábì pé mọ́ní àbí ta ni bàbá mi? Fakọ́ọ̀lá Ànábì wá sọ pé àbúkà Usafa. So bàbá rẹ ni Usafa. Ìyẹn ló wá ya Umaru lẹ́nu pé ẹni tá Ànábì ò rí rí tó dẹ̀ sọ pé bàbá rẹ ni Usafa. Fábàrákà Umaru, sábàbí bẹ́ẹ̀ Umaru wá kúnlẹ̀. Fábàrákà Umaru alárùkìbàtẹ́, ó fi ekun méjèèjì ó kúnlẹ̀. So ó wá sọ pé rọ̀lítù billahi rọ́bà, mo yọ́nú sí Ọlọ́run, wábìlì Ìsìlámù dìínà, pé ẹ̀sìn Ìsìlámù ẹ̀sìn ni, bàbí Muhammad nàbíyà, pé òun gbà pé ànábì òjíṣẹ́ kan ní tá a rán. Bọ́ọ̀lù ṣe mọ̀ pé Usafa ni bàbá rẹ̀ jẹ́? Allahu akbar. Fabaraka Umaru, Umaru kúnlẹ̀. So nígbà tán ní Umaru kúnlẹ̀ sí wọ́n dákọ rẹ̀ àbọ̀ dákọ rẹ̀? So rọ̀júlù mìíràn tẹ̀yìn máa wíwùn kí ló kọ ọkùnrin yẹn? Irọ́ lẹ̀ ń pa. Ìkúnlẹ̀ wà nínú Islam. Tá a bá lọ wo súrà tí súrà tó Fatihi, níbi tọ́lọ̀ ti pa wá láṣẹ, tọ́lọ̀ ní ìrẹ́ Ànábì wa Muhammad, inna arsalinaka shahidan wa mubashira wa nasira. So arán ẹ pé kó wá jẹ́rìí gbogbo ẹni tí bá ń sàṣà látò dáadáa, gbogbo ẹni tí bá ń ṣe sáwíà dáadáa, ó jẹ́rìí rẹ̀ pé àwọn ọmọlẹ́yìn mi lélẹ́yìí o. So Ọlọ́run wá ní gbogbo ẹ̀yin àlùmọ̀ pàtó wá sí rúhù, ẹ máa kún lọ́wọ́, pàtó wá kì rúhù, ẹ máa bọ̀wọ̀ fún, ẹ máa gbé tóbi, ẹ máa gbé yìí fún, pàtó sábì hóhó bùkátà wà àṣìlá, ẹni pé ẹ máa sàṣàlátò fún, ẹ máa yìn láàárọ̀ àti nírọ̀lẹ́. So tábà máa rẹ̀ lómi wá ní ẹ gbọ́dọ̀ fi ọlá ànábì tọrọ. Ṣé torí pé ń wájọ? Ẹ dákun, ẹ máa bá ń kílíkì love and like nítorí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí love and like yín kó máa dún tatata. So torí pé ẹ fẹ́ dájọ́ lẹ̀, ṣé torí ẹ bá ẹ wo Sálàfí sìn, ẹ rí pé Sálàfí gbogbo àgbáyé wọ́n ti pín yẹlẹyẹlẹ. Sálàfí ò lójútùú, ìjọ kan ní tó yẹ pé ẹnu wọn ò kò. Sálàfí 90 òótọ́ ni. Kódà mo láìkì ṣé wa Síkírù Láì Sáfì, Síkírù Láì Sáfì, òun náà ẹ̀ńdọ́sẹ̀ pé Sálàfí 90 wà lóòótọ́. So àáfàá wa Ìmúránà, ẹnu wọn ló ti kọ́kọ́ jáde Sálàfí 90. Wàhálà wọn ti pọ̀ jù, àṣejù wọn ti pọ̀ jù. Kí ló dé? Gbogbo bíkíbi tí wọ́n bá ti lẹ́nu ọ̀rọ̀, wọ́n máa dà lúrú bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá fi ẹ̀jẹ̀ mọ́ mú bì kan, ọba náà kọ́kọ́ máa bú, àtòrí ọba náà ti bẹ̀rẹ̀ wàhálà. So torí ìdílé bẹ́ẹ̀ bá rí wọn, ẹ sá fún wọn. Ìkúnlẹ̀ wà ní Ìsìlámù o. Ẹ tún jẹ́ arántí tí èèyàn bá yé wa wá àfilélà ọmọjà náà súlè mìíràn ráàmọ̀. Mo gbàgbé sóra tó wà, bóyá sóra tó Lúkmánù ni àbí ẹni tó bá mọ sóra tó wà kó bá ń tá ìpè síbẹ̀. Tọ́lọ̀ ní wà àfilélà ọmọjà náà súlè mìíràn ráàmọ̀ rẹ akọ ìyí apá rẹ ní ti ìyẹpẹrẹ fún ti àánú fáwọn òbí rẹ náà. Suratul Isra'i ló wà bẹ́ẹ̀ ni. Wà àfilélà ọmọjà náà súlè mìíràn ráàmọ̀, ìyẹn ni pé tó bá ràn òbí rẹ dọ̀bálẹ̀ níjẹba wọn. Wàkúlè ríámù mọ́ kàbárọ̀ báyà ní sẹ́gẹ̀rà, sọ pé rọ́bì ríámù mọ́, Ọlọ́run bá mi máa ṣàánú wọn, wọ́n wà láyé ni o, wọ́n ti lọ ni o, máa ṣàánú wọn, máa kẹ́ wọn gẹ́gẹ́ bá náà ṣe kẹ́ mi.
So ibẹ̀ láti rí àwọn tó sọ pé kó fún ìyá ẹ̀ ní mílíkì, tó bá ti fún ìyá ẹ̀ ní mílíkì, so o gbọ́dọ̀ kúnlẹ̀ fún, o gbọ́dọ̀ tẹríba fún. Ẹ̀sìn kọ́ yẹ, ẹ̀sìn nìyẹn. Ẹ jẹ́ ká avoid wọn, ká gbógun tì wọ́n. Anabi sàlásálám ó ti sọ ń pa wọn pé wọ́n wà nìkan gbùngbà. Àwọn náà dé yìí o. Ó dà sáwùlì àsìnáàní, ọ̀dọ́ ni wọ́n jẹ́. Ọ̀dọ́ wọn ò ní tijú àti sọ̀rọ̀ sọ́ba, wọn ò ní tijú àti sọ̀rọ̀ ságbàlagbà. Bẹ́ẹ̀ bá máa gbọ́ lẹ́nu wọn, àwọn ni wọ́n ní mímọ̀, gbogbo àwọn yòókù aláìmọ̀kan. So kásòlì àti irùngbọ̀n wọn yóò ṣe ṣèkìtì bókìsì rí iná sí ààbà, wọn máa gé ṣòkòtò kúkúrú ní sífò sáàkì ní ṣòkòtò wọn wà. Wàlẹ́ sátì kìrá àtòkùn dà kìrá tì í ṣe ya, kò sẹ́nìkan tó mọ kí ó lọ́dọ̀ wọn. Bọ́n bá àtàkì àgbàlagbà, ní tí wọ́n máa sọ ni pé aláìmọ̀kan. Gbogbo wọn, àwọn nìkan náà mọ̀, gbogbo ayé láláìmọ̀kan. So tó bá mọ̀ nǹkan kan ní àràfútà ṣe yá gábàtà àṣìyà, tó bá mọ̀ nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ó pamọ́ fún ọ. So ẹ̀yin ará Ìsẹ́yìn, ẹ̀yin mùsùlùmí Ìsẹ́yìn, ẹ jẹ́ ká mọ̀ yàtọ̀ nínú àwọn mùsùlùmí gidi àtàwọn karambani. Ẹ̀yin náà jáde, ẹ takò wọ́n, ẹ jẹ́ ká mọ̀ pé wọ́n sí lójú ọ̀nà. Wọ́n yìí bú ọba nílùú o, wọ́n yìí bú ọba, kò dáa rárá, èèwọ̀ ni. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin ọba náà ẹ máa lo ìdá yín, ẹ máa lo ìdá yín. Tí wọ́n bá ti mú ẹlòmíì, tí wọ́n bá ti rún un mọ́lé ni, ah, yóò dáa fún ọba sẹ́yìn. Ò léwọn, lé àwọn karambà, léwọn dànù, àwọn wèrè, ò léwọn ẹkú láàfin mi, yóò dáa fún kábíyèsí. Ní tí mo fi láìkí sẹ́yìn nù, ọba tọ́lọ̀ ní kémi àti ẹ̀ mara dáadáa, òun ni kábíyèsí Moshood Adéyẹrí. Apàdé ní àjèrè, dàbí pé àjèrè ti tìrì. Kábíyèsí yẹn ó níwà dáadáa, òun náà yìí sì gbàgbẹ̀rẹ̀, ó ń kírun dáadáa, ń sin lọ́n dáadáa. Kọ́lọ́ mọ́sà bá ń sàlékún kẹ́ wọn, àlùbáríkà aláǹgbá mọ́mọ́. So gbogbo ẹ̀yin aláṣẹ, ẹ má gbà, ẹ̀yin ìjọba, ẹ yájú àwọn ará bí o, ẹ má gba sẹ̀ríà kóòtù nílẹ̀ Yorùbá o. Àwọn ará bí, àwọn náà ń wá sẹ̀ríà kóòtù láti máa fi dà lúrú. Ilẹ̀ Yorùbá yìí ṣe ilẹ̀ mùsùlùmí àti ìrogun jà débi pé gbogbo wọn sọ̀rẹ́ńdà pẹ̀tọ̀ 100% nínú 100, a lè rí 40% tó lè faramọ́. Irọ́ ni. Mo tiẹ̀ jẹ́rìí, ìjọba Ọ̀yọ́ State kò gbọdọ̀ lajúlẹ̀ ká sọ pé sẹ̀ríà kóòtù. Sẹ̀ríà kóòtù ti wà nílọrin. Tẹ́ ẹ bá dé Ìlọrin, wọn ní lé yín padà. Kò sáàyè rádaràdà báwọn. Òfin ti wà. Ẹ gbọ́dọ̀ sun báìbù níná. Ẹni bá sun báìbù níná kàn Kìrìsìtẹ́nì gbé lọ kóòtù ní ti yẹ̀yẹ́. Ẹ sì gbọ́dọ̀ sun kùránì níná nísun ti yẹ̀yẹ́. Ẹni bá sun kùránì níná ní ti yẹ̀yẹ́, ẹ gbé lọ kóòtù kó sáàfù punishment. So Ọlọ́run ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé látàṣubù lẹ́sìn ẹ̀dúnà mi dún ní láì ní tí wọ́n ń sìn tó jọ wọ́n lójú, ẹ má bú fẹ́yà ṣubú láhà kánà má bú Ọlọ́run hadiwa ní tí ó dá ọ̀tá sílẹ̀ bìgẹ́rì ilimi láì mọ̀ pé iná ilẹ̀ ń kọ́ sí wàhálà, ẹ̀ ń kọ́ sí problem. Kàsálí kàsíyà náà lè kú lè ó mọ̀ tí àmàlà wọn. Ọlọ́run ní bẹ́ẹ̀ ni mo ṣe bo ọ̀ṣọ́, mo ṣe tí kálukú ń ṣe lọ́ṣọ̀ọ́ fún wọn. So torí pé ọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo wa ń lọ. Mo rọ ẹ̀yin ọmọ ìyá mi nísẹ̀yìn àti gbogbo ibi tí wọ́n bá wà, tí wọ́n bá ti fẹ́ máa dà lóru, ẹ má gbà fún wọn o. Olórí ibú ni wọ́n o. Ìsìláàmù kan náà ń ṣe o. Bẹ́ẹ̀ nìkan ṣe bẹ̀rẹ̀ tiẹ̀ náà nù nílọrin, Jàbàtà ń dà á kọ tiẹ̀, ìkankan náà ni wọ́n. Tí wọ́n bá ti rí pé tó bá ti rí pé ó yíwọ́ fẹ́ nìkan, ọ̀rọ̀ yìí ń ká mi lára, ẹ rí pé bí kí n máa sọ̀rọ̀ mẹ́ta papọ̀ ni bí tọ́rọ̀ yẹn ń bí mi nú dé. Ọlọ́run, ọ̀rọ̀ yẹn bí mi nú púpọ̀. Kí ló wọ́n á wò pé kí ló ń sàwọn àfọ́ olórí ibú yìí náà? Ẹ fẹ́ jẹ́ ká máa sọ Ìsìláàmù lẹ́nu ni. Kí ló ń ṣe iná ẹ́ tí wọ́n tẹ wèrè mẹ́bà fún yín ni? Àbórí yín dàrú ni? Ṣé kéwú tá a jọ kéyìí náà? Ẹ kí ló ń ṣe ẹ nílàákàyè ni? Ẹ mọ̀ wá tú kéwú lódì lódì, ẹ mọ̀ sí bálabàla bíi pé ẹ̀yin nìkan ni.
Ẹ́ so Sharia court kò gbọ́dọ̀ wà nílẹ̀ Yorùbá tá a bá fẹ́ dá ogun lẹ̀, tá a bá fẹ́ dá wàhálà lẹ̀. So ilẹ̀ Yorùbá, kí kálukú máa ṣe tiẹ̀. Ìjọba wà, gọ́fìmẹ̀ntì wà, so ọlọ́pàá kọ́lọ́pàá wà láàyè ẹ̀, káàfà wà láàyè ẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe nǹkan, gba ọlọ́pàá gẹ́gẹ́ bí security. Kí lẹ fẹ́ fi Sharia court ṣe? Bó ṣe wà bẹ́ẹ̀ ní ó wà ní wo náà, wọ́n wà ń wo náà alákatakítí. Bí bá ti rí wọn, bí ìgbà tí ẹ ti mọ̀ pé jíìnù ti wọnú ojú wọn, wọ́n máa ranjú fò, wọ́n máa ranjú wọn ló múra kankankan, bí kógun ó ṣàṣẹlẹ̀, bí kógun ó ṣẹlẹ̀. But ìjọba máa kápá yín lágbára Ọlọ́run, ẹ lè mú jẹ. Ọlọ́run ó gbé àwọn tí ó kápá yín dìde. Àlùbáríkà aláàníbá Muhammad. Torí gbogbo nǹkan tó bá níbẹ̀rẹ̀ ní lópin. Dúdú yín ńlá tá a pọ̀. Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó yẹ pé àwọn ọba ní pọ́blẹ́mù yín? Ṣé ẹ̀yin wá jẹ́ Musa tó lọ fèsì fìrẹ̀ ọ̀nà? Ṣé Ọlọ́run rán yín sẹ́kọ̀ọ́? Ẹ jẹ ìyálà ìyá àyà, ẹ jẹ ah, ó mà ṣe o. Ok, ọ̀rọ̀ yín kù díẹ̀. Nígbà tó Ọlọ́run bá mú yín, èmi náà wà máa sọ. Kò sẹ́ni tó kórìíra súnà. Súnà làwa náà ń ṣe. Orí súnà ànábì ni gbogbo wa wà. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn sálàfí ẹ̀yà irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó máa jẹ́ mùsùlùmí tí ò ní ṣe, tí ò gbọdọ̀ má ṣe súnà. Irọ́ ni. Sòtórí ìdílé, ẹ lọ kọ́ ọmọ yín bọ́ sọ̀rọ̀. Ẹ̀yin aláṣẹ, ẹ má gbà o. Òpùrọ́ ni wọ́n. Ká kúnlẹ̀ ó wà nínú Islam, ó lẹ́tọ̀ọ́. Yorùbá ṣe máa ṣe fún ọba Ìlọrin, ẹ̀tọ́ ni. Bọ́ọ̀bá ní dé lọrin, má dé lọrin, ẹ̀tọ́ ni. Bá a ṣe máa ṣe fáwọn ọba aláyé hùn, ẹ̀tọ́ ni. Ẹni bá dá ààfin tó lòun ní pọ́n ba lé, ẹ lé dànù, ẹ lé dànù pẹ̀lú àbùkù. Ẹni tó bá ti jọba kò gbọ́dọ̀ máa ṣe díẹ̀díẹ̀. Wọ́n ní àìlọ́ba lójú Ṣàngó nípa ni. Wọ́n bá ti gbé agbára ẹ lé ẹ lọ́wọ́, ló ló. Àwọn ará bíi kì í ṣàfà. Wọ́n ní wáyé ìbádùn ràmánì, èèyàn gidi, ẹrú Ọlọ́run, àfà alẹ́dínà yàmùsùn alàlẹ́ àlejò àwọn náà, wọ́n máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ilẹ̀ ni. Pẹ̀sà àtọ́ba ọmọdé jahiluna kọ́ọ̀lù sàlámù. Kódà bá láìmọ̀ kan bá sọ̀rọ̀ sí wọn, wọ́n ṣe àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mo lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀. Ṣé ẹ bá mi pàdé rí bí ìbàjẹ́? Abẹ́ bá mi pàdé rí bí ẹ ti ń jẹ sàrà? Abẹ́ bá mi pàdé rí lóde ìyà tẹ́ ti ń du owó mọ́ra yín lọ́wọ́, tẹ́ ti ń pínwó ìyà kiri? So ẹ lọ sọ́ra yín o. Ẹ̀yin tẹ́ ń pera yín ní sálàfí òfò yìí, tẹ́ ẹ bá fẹ́ sórí ibú, ẹ sọ́ra yín o. Tẹ́ ẹ bá wà bínú Ọlọ́run, ẹ sọ́ra yín o. Ẹnu yín ní ó máa dún kàrà, ẹnu yín ní ó máa dún koro. So ẹ dẹ̀ mọ́ tẹ́ ẹ mọ́ tẹ́ ń ṣe. Ẹ sáfẹ́ gba gbogbo ìlú lórí irọ́. Ẹ jẹ́ ká gbogbo wa ká lọ mọ̀ lónìí, ìkúnlẹ̀ wà nínú ìsìlámù o. Ṣe ti gbọ́? Irọ́ náà ń pa o. Ká kúnlẹ̀ ó lẹ́tọ̀ọ́ nínú ìsìlámù. Kódà wọ́n ń pe tírà kan ní Ríálù Sọ́ọ̀lì yìí náà, òun náà tún sọ ọ́. So ẹ lọ wọnú báàbò nkìádù lẹ́àmúrìlá, mo gbàgbé ní tírà yẹn wà níbí. So àwọn kan ńgbà táyà kan sọ̀kalẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ ara wọn pé kò yí àwọn wà lọ ọ̀dọ̀ ànábì. Wọ́n pọ̀, wọ́n á ní súnmọ́ bárakú alàrúkàbà, wọ́n fi erúnkún wọn kúnlẹ̀. Bárakú wọn kúnlẹ̀, alàrúkàbà, wọ́n fi erúnkún wọn méjèèjì kúnlẹ̀. Mo gbàgbé, mi ò há àdísì ẹ̀ sórí. Ẹ lọ wò báàbò ń kì á dìlẹ̀ amúrè láì yẹn ni gbígbàfà fún àṣẹ Ọlọ́run. Báàbò yẹn ni. Náà sọ pé súnmọ́ bárakú alàrúkàbà, wọ́n fẹ́ kún wọn méjèèjì kúnlẹ̀. So kí wọ́n á ní tiẹ̀ ọ̀gbẹ̀rọ̀ kúnlẹ̀. Ẹ rí i pé gbogbo àwa sùmùràtù mẹ́nu àdán ló sùmùrà ń kúnlẹ̀ fáfá rẹ̀. Sùmùràtù mẹ́nu abádé ọ̀dọ̀ àbálágbàjì á kúnlẹ̀ fún wọn. Babadéwájú àbálámẹ́gun á kúnlẹ̀ fún wọn. Babadọ́dọ̀ àwọn àfáà wa á kúnlẹ̀ fún wa fún wọn. Àwọn ọmọ akéwì tiwa náà wọ́n ń kúnlẹ̀ fún wa. Ọ̀ràn yẹn ní ká kúnlẹ̀.
Kódà nínú súnà ànábì gangan ni ká kúnlẹ̀. So àwọn tó bá ní amọ́kúnlẹ̀, oníbídíà ni wọ́n nínú Ìsìlámù. Ìkúnlẹ̀ jáàsà nínú Ìsìlámù, ká kúnlẹ̀ fúnra wa, ká kúnlẹ̀ fọ́gà wa, ká kúnlẹ̀ fún ìyá wa, ká kúnlẹ̀ fún bàbá wa. Wọ́n àfililáhùn máa jàná àzólèmínà ráàmà. Torí pé tí èèyàn bá ti gún akọ yẹ, bóyá ó ti lówó, ó ti ń gun káà, so ọba ti déwájú àwọn òbí rẹ̀, dá gbogbo ẹ̀ lẹ̀, dá gbogbo ẹ̀ lẹ̀ kó kí wọn. Àwọn ọba, ọba ìlú wà fílélà ọmọ jàná àzólèmínà ráàmà. Ẹ máa pọ́n wọn lé, ẹ máa tẹríba fún wọn, ẹ má máa gbéraga. Súnà kọ́ ní rádaràda tẹ̀ ń ṣe wọn o. Àyà Kùránì ẹ sì máa takò. Ẹ lọ wo Súrátù Yusuf 100. Ẹ nígbà táwọn ọmọ bàbá Anabi Yusufu alayhi salatu wasalam, ẹ nígbà tí wọ́n kúnlẹ̀ fún, wọ́n tẹríba fún nítorí ọlá tó lọ dá. Ẹ máa sọ pé kinní kan ẹ kì í ṣe ojú ọ̀nà tí bó lójú ọ̀nà tí amánà rasúlù ńkọ́ ìmọ̀ òsílẹ̀ lẹ́yìn abọ́lá ìkàtí wà kùtùbí wà lùsùlẹ̀. Gbogbo àwọn òjíṣẹ́ á gbà wọ́n gbọ́ papọ̀. Kí ni mí ní ojú ọ̀nà tí wọ́n ní kì í ṣe ojú ọ̀nà tí irọ́ ní jẹ́ báwọn àìní kan ṣe ni. Gbogbo àwọn ànábì Ọlọ́run, gbogbo nǹkan tán mú wá ìkankan náà ni ntí ò da ò da. Torí ìdílé Ọlọ́run ṣàánú gbogbo wa. Ọlá nígbà mọ́mọ́ nínú útúbà wa, àsàlátù àtàtún fẹ́ ṣe lọ́la, á tún tà kí du ẹ̀ dáadáa ká lè mọ̀. Ṣùgbọ́n bọ́rọ̀ yẹn ṣe ń dùn mí pẹ̀lú rádaràda táwọn àfáà yẹn ń ṣe nílùú Ìṣẹ́yìn, òun ló jẹ́ kó wá bí mi nú pé irú òṣì wo làwọn ẹni ń ṣe, wọ́n á sì máa pa àwọn ará bíi ní mùsùlùmí. Ẹ́ ń ló jẹ́ kínú mi dùn pẹ̀lú tí aláàjì àáfàá wa ṣe òmùránù ẹlẹ́à òní èmi ò sí lára yín mọ́ o, ló jẹ́ ń kúrò lára yín. Kíní kan mọ́dí àlí, this is true. Ah ah, gbogbo àtàwọn wà kékeré, ara àwọn tó ń ṣe súnà wọn kò rí báyìí náà, ẹ kò rí báyìí. Eléyìí ti lágbára jù, eléyìí ti le jù. Ẹ máa takò àwọn ọba, ẹ máa bú àwọn ọba, ẹ máa ṣe rádaràda. Ẹ ọ̀rọ̀ yín gan ò yẹra yín, gbogbo ẹ wá pín yẹlẹyẹlẹ, ẹ wá ṣe bálabàla. So tó dìde lé, ìyà ń bọ̀ fún yín o. Bí ẹ bá sì jìyà náà, ẹ ní bójú rí Ọlọ́run pàdé. Àlìjánà tẹ fi ń purọ́ pé torí ẹ̀ lẹ fi ń ṣe wàláhì ẹ̀ ní àlìjánà náà wọ̀. Tó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí yẹ ká máa sọ̀rọ̀ báyìí ni pé ẹ̀yin èèyàn wa, ẹ má tẹ̀lé wọn o, ẹ má tẹ̀lé wọn o, jàǹdùkú ni wọ́n o, ẹ má tẹ̀lé wọn o. Gbogbo òlu tí wọ́n bá wà, ẹ̀yin ọba ìlú, ẹ má take it easy fún wọn. Bí nǹkan bá ti déwájú yín, àbí ṣòkòtò kébi òkè tó lòun ní dọ̀bálẹ̀, ẹ lè dànù, ẹ má tiẹ̀ tẹ́tí gbọ́n tó fẹ́ sọ. Olórí burúkú ni wọ́n, wọ́n ṣe èèyàn rẹ̀. Kí ló dé? Ìsìláàmù tó yẹ pé kò sí wàhálà ẹ láìkíra àfi dín ní kádítàbà ìyá náà rúṣì dómìnà lè ká yìí, kò sí túláàsì tí ò bá pè ẹ jókòó ńlé ẹ kíláàbùrọ̀ máa lọ da ààfin Aláàfin láàmú. Ẹ àwa ìkúnlẹ̀ ṣé ẹ fẹ́ ṣe wáàsí fọba kọ́hún àwọn ọ̀dẹ̀. Ọlọ́run ṣàánú wa. Allahumma hadina fi ma hadaita wa tawallana fi ma tawallaita wa adkhilna jannata ma'al abrari ya azizu ya ghaffar ya rabbal alamin. Bila hawla wala quwwata illa billahi al-azim.